Gbajúgbajà òṣèré tíátà nni tí ìràwọ̀ fíìmù ẹ̀ tó gbé jáde ìyẹn Jagunjagun tó ń tàn káàkiri lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Fẹ́mi Adébáyọ̀, tó tún jẹ́ ọmọ gbajúgbajà àgbà òṣèré tíátà ilẹ̀ wa nni Alàgbà Adébáyọ̀ Sàlámì, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ó mà ti tú àṣírí ńlá lórí nǹkan tí ojú ẹ̀ rí lórí fíìmù Jagunjagun tí ó mì ìgboro tìtì lásìkò yìí. Lásìkò tí Fẹ́mi Adébáyọ̀ tó tún jẹ́ amòfin tó ń sọ̀rọ̀ ni ló mà jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni làwọn èèyàn ń rí iṣẹ́ Jagunjagun tí wọ́n ń kan sáárá sí, tí wọ́n ń kan sáárá sóun náà, ṣùgbọ́n ní wọn kò mọ ohun tó ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ó ní wọn kò mọ̀ pé kí góòlù tó dán, ó ti la ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà kọjá o. Ó nígbà tóun fẹ́ ṣe fíìmù náà ó ló gba òbítíbitì owó, ó lóun ò rí owó tóun fẹ́ fi ṣe é. Ó ní ìdí èyí ní ó jẹ́ kóun pa gbogbo owó tóun rí lórí fíìmù ohun tóun ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí, ìyẹn Àgẹ̀ṣinkólé, ó ní ló jẹ́ kóun pa gbogbo èrè tóun rí lórí ẹ̀. Ó ní yàtọ̀ sí eléyìí, èrè orí fíìmù náà tó tó. Ó ní ṣe lòun tó bọ́ sórí àwọn dúkìá òun, òun kì wọ́n mọ́lẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní tà wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan láti lè rí owó láti fi ṣe fíìmù Jagunjagun. Fẹ́mi Adébáyọ̀ ní àwọn dúkìá òun tóun tà pẹ̀lú owó fíìmù tóun rí lórí fíìmù Àgẹ̀ṣinkólé ni òun fi ṣe fíìmù Jagunjagun, tó sì ní bó tilẹ̀ jẹ́ pé òun ò tí ì rí àwọn èrè náà padà o, ṣùgbọ́n inú òun dùn nípa àwọn ayé tẹ́wọ́ gba fíìmù náà, ó ti jẹ́ àṣeyọrí tó sì lọ dán òun lójú wípé dídùn ní ọsàn yóò so ní kó òun padà rí ojú owó àti èrè owó òun tóun fi ṣe fíìmù Jagunjagun.